Ẹ pẹ̀lẹ́, àlejò ńlá lọ gbà ọ́ yà ọ́ lẹ́nu. Àwọn ọmọ rẹ ń kọ́?
Wọ́n ti sùn.
Déédéé ìwé ilẹ̀ ti sú ẹ kọ́ ọmọ náà ti sùn. Tọ́mọ̀ bá ti sùn déédéé ìwé torí wọ́n sá lọ sùkúù lọ́la. Wọ́n yẹ kéèyàn já ẹlẹ́gba ní tó bá ti sùn wò.
Kí ló dé?
Oya, move.
Yóò dólé mọ́ ni.
Move your.
Yóò lè rí ni.
Move your. Ah, ah. Yeah. Ṣo bẹ́ẹ̀.
Madam. Sàúnṣe, ṣé kìí ṣe pé ẹ dárun mọ́ bàbá yìí lójú?
Ah, number one, dárun mọ́ lójú kẹ̀. Àjókòó tí tó fi jí ni. Ìgbà tó jí tó bọ́jú lórí fóun lálejò.
Nkálukú ló ní confession tiẹ̀. Confession tèmi tí mo bá ń sùn lọ́wọ́, béèyàn bá jí mi rí ọmọ fọ́ mi, gbogbo yín náà lẹ́mọ̀ àbí?
Bẹ́ẹ̀ni bàbá.
A gbọ́dọ̀ dààmú yín torí pé customer is always right.
Customer is always right.
Right ni ọjọ́ra wọn náà, right àti rice kò yàtọ̀ síra wọn. Bàbá, owó tẹ́ ẹ lọ rí gbà lọ́sàn-án yìí, níbo lẹ gbé sí?
Owó sà, àmì gbówó kọ̀ọ̀kan.
Sọjí ara jàre ọ̀gbẹ́ni bọ́gà sọ̀rọ̀.
Ọ̀gá, ọ̀gá, mi gbówó kọ̀ọ̀kan sà. Mi gbówó.
Ẹ lọ gbowó, ẹni tó bá purọ́ jalè. Ẹni tó bá purọ́ jalè. Láago 3 ọ̀sán yìí, ẹ wọ gíní white, ẹ wọ bàtà black sí, ẹ dé fìlà tàjíà, ẹ jáde nínú báǹkì láago 3, ẹ gba bí ẹ ti ń ta ń jẹ lọ yí tírì, àbí ẹ débẹ̀ ẹ jẹ snacks. Nígbà ẹ parí snacks tán, wọ́n fún yín mọ̀tí náà ní ike. Ẹ wá bọ́ ọ̀ta, ẹ wá gbọ́ ọ́fíìsì làtọ́ ọ́fíìsì lẹ́tọ́ ti gbówó òun wálé.
Sà,
Gbówó yẹn sí.
Mo ẹ bẹ́ẹ̀ sọ náà, mo jẹun. Nígbà tí mo délé, mo tún jáde padà.
Wá. Ṣé ṣeré ló pè àbí?
Ẹ kí ni ẹ?
Bastard.
Dáhùn. Bàbá.
Pariwo.
Bàbá.
Pariwo sẹ. Ṣùgbọ́n wọ́n mi ọwọ́ náà ní bá fi gbá yẹ lójú.
Ah, ẹ pa mí.
Ẹ̀gbọ́n.
Ẹ mo rò pé
owó tẹ́ gbé wọlé dà.
Ẹ sà, òótọ́ lọ́rọ̀ ẹ̀ tẹ́ sọ, mi ìmọ̀ pé serious.
Ẹ lọ, ṣé pé owó mẹ́nu lé? Owó mẹ́nu lé àbí?
Ẹ ó wà.
A jẹ́ pé ẹ nífẹ̀ẹ́ obìnrin inú.
Mi ò mọ̀ kẹ́ máa pa.
Ń tẹ́ wá sí i, ẹ jẹ́ kíní kan yà ní mo jẹ́ lọ́wọ́ mi.
Number one.
Ni mo sọ bẹ́ẹ̀ fún yín.
Ó jẹ́ kí number one bọ́ sọ.
Ẹ tẹ́ fún lóyún tó bímọ fún yín. Àbí ẹ̀kọ́ ni? Ṣé pé owó mẹ́nu lé?
Ẹ bẹ́ẹ̀ ni sà.
Ó wà nílé.
Bẹ́ẹ̀ ni sà.
Wèrè ni yín o. Ẹ yóò bọ́ gidi ni yín o. Èmi ò ṣeré. Kì í máa ṣeré. Kọ̀mọ̀ bẹ̀rẹ̀ dè. Èmi ò máa ṣeré. Sẹ́ńdì mi ni. Ń gbọ́dọ̀ mi ò burú, èmi ò máa ṣeré. Tí bá ti wà lójú pé mo ń jalè, mo ń jalè lọ ni. Bí bàbá mi bá kọjá ńgbà náà máa bàjá. Ẹ̀yin bọ́ìsì, ẹ wo bí ìjà ẹmọ tẹ̀sẹ̀ fún mi báyìí. Tẹ́ bá ti gbowó lọ rẹ̀ tán, ẹ wá ṣúgà tó tóbi ₦200, ẹ dè lọ́kùn láti ẹ̀yìn. Tẹ́ bá ti wá dè tán, ibi tẹ́ bá mọ̀ pé tambolo bá pọ̀ sí, ẹ gbé inú ẹ̀.
Bóyá, stand up!
Ah. Yusuf, Yusuf, briefcase mi kọ́ ni ẹ̀ ní Yusuf. Yusuf lọ́kọ̀ mọ́ pẹ̀lú. Mo ló gbé Yusuf.
Ah, bàbá, bàbá ẹ dákun, bàbá ẹ dákun tó lọ lọ́hùn, ẹ má yẹ ká pa. Ọmọbìnrin yìí ti ṣe iṣẹ́ ribiribi fún wa nínú ẹgbẹ́ yìí, ó wúlò fún wa. Tẹ bá ní ké béjò ṣègùn lẹ́yìn máa dáná ẹ̀, bàbá ẹ máa tiná bọ́lé. Tẹ bá ní kẹ́ ẹ pa kò ní wúlò fún wa. Ẹ jọ, ẹ jọ torí Ọlọ́run.
Sẹ́ni pé ọmọ ìfẹ́ báyé mi jẹ́ ni. Ẹlẹ́mọ níjàn ìjà nìjẹ́ wọn náà odi ègèdè sí kò lọ́fìn àsán àwọn mẹ́tẹ̀ẹ̀ta ní ewu èpè kí wọ́n láyé àwọn ti bàjẹ́ náà. Wọ́n lẹ́yìn táwọn bá tiẹ̀ jẹ́ láwọn wá káàkiri, ó lè bà tèmi jẹ́ o, ó lè bà tèmi jẹ́ o. Ojoojúmọ́ kọ́ ogún mi máa mú jẹ, mo sọ fún ká tó jáde pé àgbọ̀dọ̀ pààyàn, ogún mi ò mi jẹ lọ́tẹ̀ yìí.
Ẹ bàbá, ẹ dákun torí Ọlọ́run, ẹ jọ, ẹ fi èdè nù, ẹ fi èdè kún, ẹ fi èdè gbogbo ara. Ẹ wo bàbá, àmọ̀ràn tèmi lélẹ̀ bí ìbá ní kẹ́ ká fún punishment kékeré kan, ká kọ̀ fún láwọn jìyà pẹ́ẹ́pẹ́ kan, á fi mọ̀ pé nǹkan tóun ṣe yóò dáa. Ẹ jọ, ẹ jọ bàbá, ẹ jọ. Number one.
Obi odidi oṣù 6 gbáko Ó fi ṣiṣẹ́, ò ní gba kọ́bọ̀ lọ́ọ̀ mi. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ọ. Ẹ tó bá wọ̀ ọkọ̀ fẹjọ́ mi sùn lọ fi sùn Ọlọ́run, Ọlọ́run ọba ń sókè, mò ń sísàlẹ̀ ọgbọ́n.
Number one.
Níbo ló ti bọ̀? Ọmọ ìlú wo ni ẹ? Let me see your ID card.
Iṣẹ́ ló ṣe.
Ní school ló ti. Yàwó. Idiot. Yeah, stand up. Yeah, stand up. Stand up. Ẹ dúró. Stand up. Bẹ́ẹ̀rẹ̀. Stand up. Idiot. Yàwó. Ẹ ẹbílẹ̀ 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 ẹ stand up. Stand up. Ah. Stand up. Yeah. Stand up. Sá, ó kàn sọ fún ìgbélé bíbá ẹni gbogbo bí òun ní tọ́ṣọ̀ ẹ̀ látàárọ̀ kò jẹ́wọ́ o.
Ń gbọ́, ò jẹ́wọ́. Kíní kan ni mo fẹ́ kó yẹ ni pé mú fún olóòṣà oko èmi tí mo parí. O gbọ́, ó yẹnu sí èmi tí mo parí. Tó o bá jẹ́wọ́, ó kàn máa fún rẹ yẹ̀jẹ̀ wọ́n wo bó ṣe rí náà. Wo bí wọ́n ṣe ṣe ẹ́. Àwọn tó rin iṣẹ́ lèmi fẹ́ mọ̀. Máa fi ẹ̀ wá lọ.
Bísọ̀lẹ̀ bísọ̀lẹ̀ àdáyọ̀ ti ná mi ẹ̀ bá kọ́ pa mí sí ibà yìí, ọmọ lílọ lọ́nà ní wí ọ̀gá, ọmọ lílọ lọ́nà ní mímí ìṣọ̀lẹ̀. Ọkọ mi máa ń rédì ní ìṣọ̀lẹ̀.
Ọ̀rọ̀ ọyọ̀ kan tó sọ yẹn, òun ló bí mi nú jù. Ok, níbi tí wọ́n ti kọ ẹmọ́dọ́gà yẹn, ó jẹ́ church àbí mọ́ṣáláṣí. Wọ́n láwọn ka ẹmọ́ ibi tí wọ́n ti ń mugbó àwọn gbé ẹ́ ń bẹ̀. Ok, ọwọ́ awọ́dẹ̀ tó máa ń dọ̀jì àrẹ àbí tó o bá sọ àwọn ènìyàn, mo mọ̀ bí mo ṣe máa ń dì pẹ̀lú orun yẹn, màá dẹ̀ jẹ́ kó mọ̀.
Ẹ sà ẹ jọ.
Ilẹ̀kùn.
Shut up! Ok,
Hey guys! Ẹ bọ́ síta o. Ọlọ́pàá sọ̀rọ̀ ìgbogbo yín. Ìkan tó ju wárí kẹfàrà mọ́. Ẹ bọ́ síta. Àwọn tó kù dà, ṣé wọ́n bá yè èmi lẹ́yìn aláṣọ dúdú wá dènà dè ìgbà sísí tó bá dojú bọ̀ wọ̀ yọ̀rọ̀ máa rìn máa bọ̀. Àwọn tó jù yín lọ, wọ́n ti dènà dèrú mi. Ìyá ni ẹ bá ń bẹ̀ mí mọ́ sọ bẹ́ẹ̀ fún yín.
Ìwọ ọmọ ipò pẹ́ tó ti máa ń ṣe wò kí owó lẹ̀ ilẹ̀ mọ́ eléwé ìran rẹ lónìí, òní náà ló ṣe mọ́.
Ìyá yín, 40 billion yóò tó bẹ́ẹ̀ tẹ́ bá pé wẹ̀ ní pé lọ.
Wọ́n yọ̀bọ sí wọn.
Jẹ́ kó yọ̀ gbọ́n.
Wọ́n yìnyín tó bá yìnbọn fáwọn eléyìí ọ̀fẹ́ wéṣì ọ̀tá mi ni. Àwọn tó wúlò jù bá lọ láyìn ìbọn mọ́ irú eléyìí kọ́. Ọlọ́pàá tó pàdé ajá lójú ọ̀nà, ó lè làwọn méjèèjì, ọlọ́dẹ ni wọ́n pàdé ara wọn ni. Ẹ wọ mi egun jẹ́gun lọ, òṣáájú òṣà lọ, àwọn jẹ́wọ́ lọ, àwọn ọmọ kémáwó káwọ́ yẹ́yin. Gbogbo ẹ̀yin ọlọ́pàá ẹ̀ yẹ̀yin ra yín lónìí. Mímọ́ sọ bẹ́ẹ̀ fún yín.
Ẹ fi kú sẹ́fà jẹ́. Arákùnrin, jẹ́ kí mi sọ̀rọ̀ ọ̀rọ̀ fún ẹ. Torí ó pẹ́ tó fi máa ṣe o. Ọlọ́pàá lásán ló pè mí o. Ṣùgbọ́n lónìí lọ́ mọ̀ wípé takinobi lẹ́dà. Òní ni màá fi yí ẹ wípé gbogbo eré rẹ tó ń ṣe pátápátá, eré orí igi ni àṣekù ọmọ ẹdun.
Bẹ́ẹ̀ ló ṣiṣẹ́ tó gbogbo ẹnu kọlà kì í mọ̀ ṣeré eré ló pé yọba ìyá bí lẹ́jẹ̀ tí ò lè ṣàwò kí n tó ṣàwò mo ti sóògùn jẹ́jẹ́ mímú ní kú ẹ̀. Jẹ́jẹ́ mímú ní kú ẹ̀.
Nọ́mbà wà kìíní, nọ́mbà wà kìíní ló ṣẹlẹ̀ báyìí.
Ọwọ́ ti bà wá o. Wọ́n ti dì wá o.
Nǹkan dé.
Wọ́n ti dì wá o.
Sọ́tọ̀ só ti tán, ṣé gbogbo ara rẹ tó fẹ́ dáná ló ti dá yìí? Ọ̀yá fún lẹ́yọ̀ kan.
Number one.
Ẹ gbà báyìí.
Alaye. Ẹ jẹ jẹ.
Àkíyèsí arákùnrin ni mo fẹ́ pè yín sí. Ibí yìí ló ti kásùbà títí títí tá a fi kásìrì kò bọ́ ọ̀tá nínú mọ́ṣáláṣí mi, kódà kò fojú kan ta. Eyín mu á ní pè yín sákìyèsí.
Salamu alaikum.
Ma alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Kí lorúkọ yín?
Yusuf lorúkọ mi sà.
Ah, Yusuf olórúkọ ànábì ni alayhi salatu wassalam. Naam, ẹ gbọ́ kí ló dé?
Ah, Alhaji, bí mo yẹ wà yìí, mi ò lè sọ pé bí báyìí ni mò ń lọ àbí bí báyìí ni mo ti ń bọ̀.
Bàbá Isa. Oyè. Wàhálà Yusuf.
Alhaji, nípa iṣẹ́ mọ́ṣáláṣí tẹ ní ká ṣe yẹn, a ti rìn jìnnà lórí ẹ̀, àmọ́ ìdíwọ́ kékeré kan wáyé, sìmẹ́ǹtì ni òkú, ìyẹ̀pẹ̀ ṣẹ̀ṣẹ̀ kù, wọn náà máa lò tó bóyá bíi 2.5.
Sìmẹ́ǹtì ó bàjẹ́ tó tó yẹn 10 la máa rà.
Ẹ ẹ bá wo gbogbo àwọn ìsàlẹ̀ yẹn títí lọ dẹ́kùnlé làwọn eku yẹn ti ba ìsàlẹ̀ rẹ̀ jẹ́. Ó pọ̀ gan pàpà.
Bóyá ká kúkú ra mẹ́ta náà.
Dédé náà.
Rárá mẹ́ta. Bàbá ra mẹ́ta.
Alájì, Alájì, tí bá tún sọ̀rọ̀ ní ìsẹ̀mọ́ ni pé mo tún bẹ̀rẹ̀ o. Ṣé ibi àlejò òṣì ọ̀daràn tẹ gbé wá nulẹ̀ ẹ bó iṣẹ́ ọmọ fún mi.
Ya Nafisat, ọ̀rọ̀ àlùfáàsá nù fa, Ọlọ́run ò fẹ́ bẹ́ẹ̀.
Ẹ bó iṣẹ́ ọmọ fún mi náà, ẹ bó iná ọmọ, kí ló dé? Kí ni mo gbà lọ́wọ́ ẹ̀? Kí ni mo rà nú gbà ẹ̀? Ó yẹ pọ́nmọ́ fún mi ni.
Ìyẹn ilé máa pé ẹ̀ẹ́dẹ́gbẹ́ ẹ̀ ní àlejò ọ̀ràn. Àlùkùránì ní ká tọ́jú àlejò tó bá bá nítorí àmọ́gbé èèyàn tán jẹ. Wọ́n sọ bẹ́ẹ̀ mọ́fà, kí ló dé?
Ó yà wọ́n lọ sọ fún bàbá ẹ̀.
Kí ni Yusuf ṣe fún ẹ?
Ìgbà tí mo ń lọ sí skul, ó gbọ́ owó lọ́wọ́ mi, ó tún ná mi.
Ìyẹn Yusuf náà.
Ẹ gbogbo ara ọmọ, ẹ wá ara ọmọ, kí ló dé? Aláàjì, kí ni mo gbà lọ́wọ́ ọmọkùnrin yìí? Aláàjì, ẹ gbogbo ara ọmọ.
Ṣé Yusuf lè na ọmọ ẹ ni?
Aláàjì, ẹ lè pété bè lọ́wọ́ ẹ̀. Ó ṣe lè ná, ṣé ọmọ máa parọ́ ni? Ọmọ ń parọ́ náà. Aláàjì, mo sọ tèmi o, mo sọ tèmi fún yín o. Tó pé ọmọ lọ́wọ́ mi o, ọmọ lọ́wọ́ mi, kí láti wọ́n ṣe fún mi náà.
Ṣé bó o ti gbọ́ ẹjọ́ Yusuf?
Ṣọ́ṣẹ́ iṣẹ́ ni, ṣọ́ṣẹ́ ń wà òṣèlú lẹ́ni.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Alájà, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Tọ́rọ̀ bá rí báyìí, sùúrù lánàá sí. Ẹ Alájì, Yusuf ọ̀hún dà báyìí.
Má wà nulẹ̀. Yusuf, Yusuf.
Kò ní lè gbọ́.
Naam, naam. Salaam alaikum.
Wa alaikum salam. Kí ló ṣe tó ẹ na Nafisatu?
Ah, Alhaji, èmi mi nà Nafisa, mi ò jáde nílé látàárọ̀, Alhaji.
Ó tún ló tún gbowó lọ́hùn lọ́nà.
Ah, àwùsù bíi lamínà ṣáà tọ́ni rọ̀jìn. Nafisa.
Bẹ́ẹ̀ni, ogún ló mi, ogún ló mi tún nà mí lọ́nà skul.
Èmi wá bá ẹ lọ́nà skul mọ́nà ẹ̀. Ah, ó dẹ̀ bẹ̀rù Ọlọ́run èmi.
Kí ni? Kí lè nà? Kí lè nà? Ṣé wọ́n máa pa ọmọ yín ni? Ṣoṣo ìlànà ni? Àbọ̀sọ̀ ń jẹta. Ẹ wọ́n mọ̀ náà, ẹ wọ́n láwọn náà. Kí ló dé? Ṣé o pa ẹ ṣọ́ra yín o? Ẹ má kékeré lórí ọmọ mi o.
Ajá ajá kò lè ṣe bẹ́ẹ̀. Ó lóun ò ná.
Alájí ó nà. Ọmọ mi ò parọ́. Ọmọ mi ò parọ́ náà.
Mi ò dọ́dọ̀ ẹ̀ o, mi ò ná o.
Ẹ̀ nà ta ni? Ẹ̀ nà ta ni? Ṣé wọ́n parọ́ ni? Ṣé ó parọ́ ọmọ yín ni?
Ó lóun ò ná.
Alájà, Nafisa, irọ́ ló ń pamọ́ mi.
Má kékeré lórí ọmọ mi o. Má kékeré kọ̀ọ̀kan lórí ọmọ mi, ṣe ti gbọ́.
Alájì, irọ́ ló ń pamọ́ mi o.
Èwo ni irọ́? Èwo ni irọ́? Mọ̀ yín, onírọ́ ni yín.
Alájà, ẹ ní sùúrù.
Onírọ́ ni yín.
Bọ́rọ̀ bá ti dà báyìí, ó ti di sùúrù o. Ní ìsìn agbọ́n ń sẹ́, oyin ń sẹ́, ojú olóko rèé kùndùkùndù yìí o. Aláàjì, ó ti di sùúrù o.
Kí Yusuf á lè nà ọmọ ẹ̀ sáà yá.
Aláàjì, bọ́ọ̀lù ṣe ń sọ̀rọ̀ báyìí, kò ṣe ní lè nà.
Ó dáa, mo gbọ́, mo gbọ́, mo gbọ́.
Alájà, Nafisa ń gba ọmọ abẹ tí mo.
Ẹ pẹ̀lú pẹ̀lú sọ̀jọ́. Ẹ nǹkan ló ń sọ yìí ni.
Àwùsù bíi lamínà ṣáà tọ́ni rọ̀jìn. Ó dẹ̀ bẹ̀rù Ọlọ́run, èmi wá bẹ́ẹ̀ lójú ọ̀nà nínú ẹ̀.
Ìwọ ni kò bẹ̀rù Ọlọ́run, ìwọ ni kò bẹ̀rù Ọlọ́run, má kékeré kọ̀ọ̀kan lórí ọmọ mi. Kò bẹ̀rù Ọlọ́run.
Ìyá Nafisa, ìyá Nafisa, ó ti tó ẹ bẹ́ẹ̀, má wọlé lọ, má wọlé lọ.
Aláàjì, kì í wọlé lọ.
Wọlé lọ.
Ìgbà tó ń sọ lè gbé ilé mọ́ o.
Wọlé lọ.
Ìbá ṣe pé màá sọ òun kò lè lọ́wọ́ o.
Wọlé lọ.
Ìṣòkun lé tiẹ̀.
Ọlọ́run kọ́ àmọ́.
Ló ṣe
Ìdìnnà sinantal mustaqim.
Àfinimọ̀nà lọ́gbọ́n lọ.
Ọlọ́run kọ́ àmọ́ sí. Ṣùgbọ́n Yusuf.
Aláàjì, ẹ ṣé, mo dúpẹ́ gan.
Ẹ sórí gbogbo ọpẹ́ tọ́lọ́ ni.
Alhamdulillah.
Ìwọ ni wàá wá ṣe kinní kan Àbújá tó ń lọ, ẹ má sáré o. Inshallah, ọlọ́wàdẹ sọ ẹ lọ aṣọ ẹ bọ̀, ẹ ní kàgbákò lọ́nà lágbára Ọlọ́run, ṣùgbọ́n ẹ má sáré o.
Ọlọ́run ajá rí kí bàbá.
Àmín, àmín, àmín.
Ọlọ́mọ tó máa ń fọwọ́ tó yìí.
Ah, Yusuf ni ẹ ọmọ tó wà lọ́dọ̀ mi.
Yusuf ọmọ yín ni.
Ọmọ mi, ọ̀dọ̀ mi.
Mo ṣe mo fẹ́ lọ fún mọ́tò nǹkan wọ̀ ṣe ń sìn sìn ni.
Ó mọ̀ pé àwọn ọmọ tó bá ń gbé ní ọ̀dọ̀ àfà tí wọ́n mọ kí tán mọ àlùkùrán dáadáa, ọmọ ojú ni wọ́n, wọn kì í sọ mẹ́rin.
Bẹ́ẹ̀ni sà.
Tó bá ti lálejò bẹ́ẹ̀ yẹn, bó ṣe máa ń ṣe nìyẹn.
Ó dẹ̀ ìpínlẹ̀ ẹ̀fọ́ ẹ o.
Ó sì ní ìdìrànlọ́wọ́.
Ẹ bá mi pè Alájì.
Ẹ Yusuf.
Now, panel kún na.
Báwo ni àbúrò? Ṣé wàá pa? Báwo lọ skul ni kí ló ń ṣe ń lé?
Ah, mi ò mo lọ school sir.
Kò yóò dẹ̀ kọ́ṣẹ́.
Ẹ mi ò kọ́ṣẹ́ ọwọ́.
Ṣé ìlú wa lè ṣe?
Ẹ sórí Ọlọ́run rẹ̀ lọ. Mo ṣe ni pé kó tiẹ̀ ṣe díẹ̀ kémi ronú pé irú iṣẹ́ wo ni màá ní kó máa ṣe àbí máa kọ́ ni.
Kò síṣẹ́ tí mi ò lè ṣe sà.
Ó wù mí kí n help ẹ o. Ṣé o lè ṣiṣẹ́ àyàbò?
Ẹ ṣe gan.
Ọ̀ṣẹ́ àyàbò làwọn ń ṣe. Ṣé o lè ṣe?
Ṣé o mọ tán pè láyà Àbù ni?
Mi ò mọ̀ sà.
Ó wá tẹ̀ sọ pé kí náà pè láyà Àbù mi mọ́ o, wọ́n á dẹ̀ explain àyà Àbù fún ẹ.
O ò gbọ́n pa èyí rárá rárá.
Mi ìlérò à kó gbọ́.
Bọ̀ àwọn àwa la máa ń bá wọn gbé jẹnẹrétọ̀ lọ káàkiri káàkiri. A máa ń gbé jẹnẹrétọ̀, a máa ń gbé transformer. Tó ní kọ́tà lè fún kọ́tà lè gbé, tọ́wọ́ bá ti lè gbé, àwa la máa bá wọn gbé.
Ó dàbí crane.
Bí crane, form of crane. Àwọn ẹgbẹ́ iṣẹ́ síbẹ̀.
Ẹ sà,
Ó sábà máa lè ṣe.
Màá sábà máa rí tọrọ kọ́.
Ọkàn balẹ̀, ó ti ríṣẹ́. Gbára Ọlọ́run.
Ṣé o ti parí ẹ̀ ni? Ẹ sáré nu gíláàsì yìí.
Ìgbà jẹ́ kí n má fi fún ẹ, jẹ́ má kan fún ẹ. Kó fi ṣe owó káàdì gbọ́.
Ẹ ṣe sà. Alájẹ bá mi.
Ẹ gbọ́ àdúgbò rẹ.
Bàbá.
Ọlọ́run ṣọ́ ẹ o.
Yusuf, ìwọ ni.
Àwọn olójà bẹ̀yẹ̀. Kí ló ṣẹlẹ̀? Àwọn olójà, kí ló ṣẹlẹ̀ nígbà yìí?
Alájà, ẹ̀yin lẹ wà ń bẹ̀, ó ti ẹ̀ dá. Ẹ̀yin lẹ wà ń bẹ̀, ilé ló ṣe sí. Ṣé mi ni mo máa rò olórí burúkú ọmọ kan máa yọjú wò mí látàtàárọ̀ báyìí bí báyìí ni Yusuf wa tó ń yọjú gbogbo àlùbáríkà wa yín pátápátá báyìí ló tù.
Ọwọ́ mi nílé ìwẹ̀. Yé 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 yé, gbogbo ìwọ mi lówó. Yé gbogbo
Alájà Yusuf ni ọmọ òṣì, kódà ọjọ́ mi lójú pé òun ló lè ṣe rádaràda bẹ́ẹ̀. Gbogbo ẹwà tọ́lọ́run fún yín pátá òun ló yọjú wò ló bá.
Ọmọ olórí burúkú máa ṣàǹfààní mi lọ́wọ́ ní bàtúm látàárọ̀. Owó ìwọ yọ mi.
Alájà ẹ̀
Ṣadé, kí ló ṣẹlẹ̀?
Yusuf ni olórí búbí báyìí ló wà báyìí tó ń wo alájà látàtàárọ̀.
Bọ Yusuf tẹ̀ ń sọ yìí, mo bá táìsì sí kí tó máa bọ̀ ń bì. Mo ní ìbábọ̀ ìbábọ̀ lẹ́tí lọ́nà orí mi bẹ̀rẹ̀ ẹ̀yìn bá yìí.
Ẹ má bínú o.
Ẹ̀yin kí wọ́n alájà, kí ni mo ṣe báyìí? Ọwọ́ mi ló bá tún kọ́tà lọ. Ọwọ́ mi.
Yé yé yé. Alájà ẹ ní sùúrù.
Ìṣó mi bọ̀ kó máa wọ ìyọ̀rọ̀ mi máa ṣàǹfààní lójú dúdú dáadáa yìí.
Yé ìyá yìí pọ̀.
Ẹ̀yin tó ní burúkú yìí wọ ìyọ̀rọ̀ èmi, nǹkan tí aláàjì ń kó wọlé lórí.
Alájà ẹ ní sùúrù.
Máa jẹ́ ìjẹ́ fún yín láti ìlú wọn. Oníṣòríire wọn, oníṣòríire náà, oníṣòríire wọn, oníṣòríire wọn. Àyíká tó ń ṣe ní gbẹgẹgbẹgẹ bí àgbọ̀ bàtà.
Yusuf ọ̀ṣubú ni.
Alájí, ẹ wo mi mọ̀kàn tí mo ṣe fàlàjà àbúkọ lẹ́ ń bọ̀ pé kí wá bá afálà ti pé kọ́ fún mi lówó kí lọ́ọ́ fi ra kan o bẹ̀rẹ̀ sí kó gbajúgba mú fún mi ni ẹ mi mọ̀kàn tí mo ṣe.
Kí ló dé?
Alájí yà máa jẹ mí o, ẹ̀yin lè fi yà jẹ mí o, ẹ̀yin lè fi yà wọ́n yín jẹ mí o.
Àlọ́ náà wo alájà.
Ọmọkùnrin dáadáa yìí wọ́ mi nínú ilé ìwẹ̀. Ìwẹ̀ nínú ilé ìwẹ̀ ló wá yọjú wọ́ mi lórí bíbá yìí.
Yusuf.
Alájà, ẹ̀ẹ́dẹ̀bẹ̀rẹ̀ Ọlọ́run èmi.
Ṣé mo parọ́ báyìí ni? Ṣé wọ́n ní mo ṣe ní mo ṣe lọ́wọ́ mọ́ ní kí n tún bẹ̀rù Ọlọ́run, ó ní kí n bẹ̀rù Ọlọ́run.
Subhanallah, ó lọ yọjú wo ìyàwó mi nínú ilé ìwẹ̀.
Aláàjì, ojú mi méjèèjì báyìí ni mo fi rí Yusuf ń bí báyìí. Awíkáwí tó ní kí n máa pò ó ní bọ̀dà, ó ṣe gbógégbógé bí àgbọ̀ bàdá dì, gbogbo àlùbáríkà ara alájà báyìí ló ti wò pátápátá.
Aláàjì, ẹ ní sùúrù.
Sùúrù mi ti báwo?
Sùúrù orí burúkú wo ni kọ́ ni? Abẹ́ ìyá wèrè ni. Ṣé èmi ni mo máa wọ̀ ẹ̀mí tí Yusuf kan máa wò mí?
Tí o bá ṣe ìríkúrí ẹpọ̀n ṣàdó tí ṣàdó ń gúnyán, ọmọ ẹpọ̀n òun tún ń fà wo. Yusuf kò bá má jẹ wọ̀. Ó ṣe jẹ́ tó jẹ́ pé ẹ̀yin ọmọ tí wọ́n bá ń ṣàánú báyìí tí wọ́n ní kẹ́ ẹ wá kí wọ́n ṣàánú fún yín lẹ́tún hùwàkuwà.
Ó sì ti wá dé alájọ tó tó gẹ.
Èyí ló máa kọ́nu lé yìí. Èyí ló máa kọ́nu lé yìí o.
Ah! La ilaha illallah Muhammadu Rasulullah. Yusuf.
Aláàjì, ẹ wo, mo fọlọ́run búra, mi wò ìyàwó yìí, èmi ẹ̀ ń bọ̀ láti inú ilé ni, èmi kọ́ lẹ́ni tó ń yọjú wọn, èmi kọ́, èmi ẹ̀ ń bọ̀ láti inú ilé, arábẹ̀rẹ̀ sí náà mi látàárọ̀.
Ṣé mo ṣe ẹ́ ni àbí mo jẹ̀bi ẹ? Ó mọ ibi tí mo ti rí ọ rí ọ he tí mo mú ẹ tó fẹ́ sọ ẹ dọmọ. Ọ̀rọ̀ àlùkò ni mo sì tẹ̀lé. Ó ní kí ẹ̀ mú ẹrú kó sọdọ̀mọ́, ẹrú kan kó sọdọ̀mọ́. Àṣedà ló máa sọ pé ẹrú ni ẹwú dẹ́ẹ̀ ti sọ pé ẹrú ni ẹ báyìí. Ntálàjà bá ti wí ni o.
Kò máa gbẹnu lé yìí mọ́ o.
Ẹ jọ̀ọ́ Aláàjì, ẹ jọ̀ọ́ bá mi bẹ̀ wọ́n, ẹ jọ̀ọ́.
Gbogbo nǹkan tí Àlùkùránì nìkan fi bò fún èmi nìkan ó sì lọ yọjú wo ó bẹ̀rù Ọlọ́run.
Alájì, Alájì, ẹ mọ ohun tó ń jẹ́ ìyàlẹ́nu fún mi gan-an ni pé Yusuf tí wọ́n ń sọ yìí, ìta mo fi sí tí mo fi ń bọ̀ ń bì.
Ìta bọ́lá fi sí. Ìta bọ́lá fi sí. Ìkọ́ ṣe yìí ni.
Ìkọ́ lè ṣe wọn.
Adájọ́ wò mí ni.
Yusuf tó jẹ́ pé ojú mi kò kò báyìí mo fi rí. Wà ní ìta ló ti.
Ọlọ́run èèyàn mi báyìí tó ń yọjú wò mí, tó ń yọjú wò èmi. Ẹ wá ní pẹ̀sí wá níta.
N tó pamọ́ sí kedere lójú ọ̀rọ̀.
Ọ̀yà gbéra Yusuf, dìde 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 dìde.
Aláàjì, ẹ jọ̀ọ́ bá mi bẹ̀ wọ́n, ẹ jọ̀ọ́ bá mi bẹ̀ wọ́n, ẹ jọ̀ọ́ mi ò wo wọn.
Ẹ tó ti gbogbo ìyàwó mi tó wọ́ ròdòròdò tó wọ́ rìndìnrìndì. Àbí kí ló fẹ́?
Kó máa lọ Alájì, mi ò fẹ́ inú ilé mọ́. Ẹ wò mí nísìnyí, ẹni tó wà lójú mi ní bàtú tó bá nísìnyí, àmàṣe mi láṣọ nínú ilé.
Ilé bẹ́ẹ̀ ni.
Ẹlẹ́sìn wọn mọ̀ fún ọmọbìnrin ni mo ní lọ́wọ́. Ṣé kó báyọ̀ ọmọ mi jẹ́ ní kó lè kó máa lọ, mi ò fẹ́ inú ilé mọ́. Àlejò tó ní papọ̀ mọ́. Àǹtí Ṣadé, níbo ló dà?
Mo ń jáde ni.
Pé ṣé múra yìí? Ẹ bẹ́ẹ̀ ṣí gbogbo ara yín sílẹ̀. Èyí ò dáa. Gbogbo gbàyà yín ló wà ń ta ìtẹ́kọ̀ gbogbo ẹ̀sán, ó yẹ kí afọ́kẹ́fà ṣòbù kó dá báyìí.
Alájà, kí ló ṣe múra mi?
Kó dé bí ṣe gbogbo ara yín síta yìí. Kí ló dé? Ó ti pọ̀ jù o. Ṣé bí ọmọ Yorùbá ni? Yorùbá dẹ̀ sọ pé bá a ṣe ń la ṣe ń kó ni.
Ẹ wo.
Obìnrin á láti bo orí ká bo ara wa fún ọkọ tó fẹ́ fẹ́ wa. Bẹ́ẹ̀ ni, ṣé eré mi ni? Ṣé ẹ láìkẹ́ báyìí ni?
Alájà, a ní dààmú, èmi ò lè múra báyìí. Ẹ mọ̀ pé fáyìí ni, ọjọ́ tẹ bá múra báyìí lẹ máa mọyì beauty yín.
Mo mọ iye Alájí dẹ̀ mọ iye, ó dẹ̀ tẹ́ mi lọ́rùn bẹ́ẹ̀.
Ẹ a ó ti dáńgbà yẹn, ọwọ́ tèmi náà gbòòrò náà, ó gán mọyì tèmi gan báyìí.
Ẹ jìnnà sí àṣetánì kẹ́ súnmọ́ Ọlọ́run. Àṣetánì ẹni ẹ̀tọ́ ẹni ègbé.
Alájà, ẹ wo, táìmù lèmi ń bá ṣiṣẹ́. Ìyá mi, táìmù ni mo bá ṣiṣẹ́.
Bẹ́ẹ̀ ni ẹ bá ṣiṣẹ́.
Ẹ ṣe, ẹ wo, èèyàn kì í ṣe sísílẹ̀ méjì, ẹ̀ẹ̀kan ṣoṣo yìí náà ni kẹ̀dẹ̀ jẹ́ kí n ṣe nǹkan tá à ń wọ̀ nísìnyí. Ẹ kì í tètè máa ìyá mi, ẹ ṣe.
Bros, bros, ẹ̀gbọ́n, owó yín jábọ̀ bọ̀, yín ka owó bọ̀ yẹn.
1,000 ọba o, mi ti kàwọ́ ọwọ́ mi kí kò pé tó tọ̀. Ọmọ olóore gbà kó jẹ́ o, òye wà ń bẹ̀ gbé fún wàá ṣe wà ń bẹ̀ lákọ̀.
Ẹ̀gbọ́n, bros, ẹ̀ẹ́dẹ̀jọ́ torí Ọlọ́run, ibi àárọ̀, ibi alẹ́, ibi ọ̀sán lọ́hùn ní fi kan pa yín bẹ́ẹ̀. Ẹ̀ẹ́dẹ̀ fún mi ní 100 naira kí n fi wá nǹkan fi sínú. Ẹjọ́ torí Ọlọ́run.
₦100. Yusuf, sotiri bínú ilé ṣe wà yìí, èmi ló lórí ibẹ̀, kò yẹ o lè wọlé kó jáde síbi tó bá ti wù ẹ́, o ti gbọ́. Torí bí mi ṣe wà yìí, ọmọ ṣiṣẹ́ ṣiṣẹ́ lèmi o. Ìgbà mélòó tó bá ti tẹpá mọ́ṣẹ́, kò yẹ bẹ́ẹ̀. O mọ̀ mí o, o mọ̀ yìí pé o mọ iṣẹ́ tèmi ṣe mímì ṣe wà yìí, èmi ò kí ń jalè o, o ti yẹ bẹ́ẹ̀. Ẹ màá kàn ṣì kíní kan fún ẹ, màá bẹ́ẹ̀ wá iṣẹ́ sí park wa, ìwọ náà kàn wọ́n máa tẹ̀lé mọ́tò kan ni. Ó ti yẹ bẹ́ẹ̀, kọ̀ńdọ́tọ̀ lọmọ kọ̀ǹfàmù ni, gbà bẹ́ẹ̀. Ó ti yẹ bẹ́ẹ̀, so màá bẹ́ẹ̀ wá mọ́tò tó máa bá ṣiṣẹ́. Kò yẹ bẹ́ẹ̀, ẹ fọkàn rẹ balẹ̀, o lẹ́ni problem.
Ẹ ṣé gan, ẹ ṣé Dúpẹ́ lọ́wọ́ yín.
O ní ìdá ti dúpẹ́. Ìbàjẹ́ fún ọmọ ayé.
Dúpẹ́ lọ́wọ́ yín. Èmi tẹ́ ń wo yìí, onílé ọlọ́nà lèmi náà, ṣùgbọ́n nìkan tó ń ṣẹlẹ̀ sí mi lẹ fi rí mi bí tẹ́ ti rí mi lánàá yẹn. Kò sí olè lójú mi, ìran mi kankan ń jalè. Bẹ́ẹ̀ báyìí fi ilé yín sílẹ̀ náà lẹ ṣe máa dé bá nǹkan yín. Tẹ́ bá tẹ̀ ti bá mi wáṣẹ́ tí mò ń rí tọrọ kọ́bọ̀, kò sí nǹkan tí mi ò lè bá yín ṣe, kò sí ìrànlọ́wọ́ tí mi ò lè ṣe fún yín.
Ẹ ó tọ́ ló sọ, èmi gan tó ń wo ìyá ọmọ ọlọ́rọ̀ lèmi náà, Ọmọ bíbí Òṣogbo ni mi, kò yẹ. Bàbá mi kọ́lé síbẹ̀, ìyá mi kọ́lé síbẹ̀, but ṣáàmù ọmọkùnrin àti kékeré lèmi ti wọlé, mo ti yà sí kù. Àwọn bíríjì là ń gbé dàgbà, iṣẹ́ kọ̀dọ́pẹ́ là ń ṣe, àwọn òráyè ọmọ iṣẹ́ iṣẹ́ làwà, kò yẹ bẹ́ẹ̀. Ṣàfọkùn ẹ balẹ̀, ìwọ náà díẹ̀díẹ̀ ó ti yẹ bẹ́ẹ̀, ìwọ náà máa wà blend, kò yẹ ẹ́ sìn.
Ẹ ṣe gan. Ẹ kàn lè ṣe oore kan fún mi pé dírẹ́fà tẹ bá máa fi mí lé lẹ́yìn kó má jẹ́ ètò máa máa sáré jù, because ẹ mọ nǹkan tí mi ò tí ì mọ̀ ṣe dáadáa, kó má yẹ pé lẹ́nu ilẹ̀kùn atẹ́gùn máa fẹ́ máa.
Ẹ ò ní ṣòro pẹ̀lú yẹn, ìwọ náà wà blend díẹ̀díẹ̀, o ṣáà ti ẹ̀kọ́ kan, ìwọ náà máa fi nǹkan sára ojú ẹ náà lè máa ràn, ó ti yẹ bẹ́ẹ̀.
Bí tọ̀dọ̀ yín báyìí.
Ẹ
But with time side náà máa voice mi, ohun mi máa dàbí ti tọ̀dọ̀ yín.
Àwọn eléyà àtọ̀dọ̀ Ọlọ́run ni, Ọlọ́run fáwà ẹ, Ọlọ́run ni, kò ṣeé chéǹjì.
Ọ̀gá, pẹ̀lú ojú yẹn náà bó ṣe.
Àtọ́jú yẹn gbogbo ẹ̀ lọ́jọ́ lọ́dọ̀.
Hello. Bẹ́ẹ̀ni. Ẹ tó bá ti dé Ejigbo bus stop yẹn, bèrè olówù ọmọ ńlá. Tó bá ń rólówù, kó bèrè Alájì gbogbo. Ẹ ọ̀ síbẹ̀kẹ̀, ó dà bèrè ẹ̀tún kéré Alájì alágbòní ní bus stop yẹn, ó máa bá mẹ́ junction ní kò dúró. Ẹ ìgbógbó máa bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ó máa gbaṣẹ́ lọ́wọ́ ẹ̀. Ẹ lọ gbaṣẹ́ orí ẹ pé. Èmi náà wà ní mọ́tò mẹkáníìkì yẹn ń bọ̀. All right, ó take care. Ọ̀gbẹ́ni akọ̀wé mi jẹ́ kó yẹ kó rí ẹ pé wọn kọ́ ọmọ tó ṣú ọ̀ nìyẹn. Má lọ kówó iṣẹ́ jẹ o. Orí ẹ pé.
Àlá.
Yusufe.
Ọlọ́pẹ́.
Yusufe. Ọmọ tó ń sọ báwo.
Ó lágbára ẹ̀gbọ́n mi o. Mo lọ sí ọ̀dọ̀ ìpè àníṣàn Ládélé nọ́fìl pé kó gbé mọ́tò jáde kájọ máa já máa lọ. Wọ́n ṣàlàyé fún mi pé kòpẹ́là ti bàjẹ́ o sí làṣàbọ̀ sọ wípé fúndò gan àwọn lábó tó wà bí ṣé pé Yaruka ló bóun ti wọnú àdúgbò. Mánà kí ni mo fẹ́ ṣe? Mi ò lè dúró báyìí, bùkátà pọ̀ ńlẹ̀. Màá ní kí sáré wá bá yín bóyá àlejò jámà bó tiẹ̀ jẹ́ àfẹ̀dẹ̀kẹ́ fún mi kí n ṣe.
Yusuf bá lè ṣe báyìí náà. Ó fọ́nbù gan o. Èmi àti ẹ̀jọ̀ wà lánàá, àjọ ń já màlà, àjọ ṣe fàájì. Ó sọ ń gbà aláyé o máa ṣiṣẹ́ ilé nìyí o. Kí ló máa ṣí ẹ? Báwọn ọmọ òte ọmọ Fẹ́mi yẹn. Òun ṣe bá sọ̀tọ̀ lórí fóònù ìsìn náà. Mo ní kó lọ bá àwọn olówó léjì gbé pé kó lọ kí ni kó lọ gba aṣẹ́ kó lọ ṣàfìdí. Ọmọ ìwọ ṣúọ̀ sẹ́mi náà. Gbogbo àgbógbò lè fi ẹ́ ṣeré. Ẹ́ àkílẹ̀ tó yẹ sọ fún mi lánàá.
Àná yẹn gan bá ti sọ fún yín pẹ̀lẹ́bù olórí ọ̀dọ́ tájọ jókòó yẹn, Steve ló ń kọ́ mi lójú pé kí n jẹ́ ká máa lọ sí àdúgbò. Nísìnyí báyìí ṣé kò sí solution tí mo lè tó tẹ̀ jáfèdè kẹjẹ́ kí n ṣe kí tẹ̀lé rí kankan mú sápò. Mi ò lè lọ pé olówù léjìgbò mọ́, ilẹ̀ tí ń dè tí ilẹ̀ tí mọ́ ẹ̀gbọ́n mi. Òun nísìnyí ó ní permanent àwọn tó ń bá ṣiṣẹ́.
Ìwọ kọ́ fọ́ǹbù gan, but ẹ̀ ọ́ di sè wọ́n máa yé ni ẹ̀. Ìgboro ọmọ àyè wọn kọ́ ló máa ṣe nínú kó gbá mú sí lọ. Akeem no case tó bá dá gan-an ṣé kí ni èèyàn ẹ náà ni wàá ṣiṣẹ́. Tó bá dẹ̀ sí ara àbí kò sí mọ́tò ńlẹ̀ ẹ̀mí àlùpẹ̀jù ó ṣe kí ni ó lọ náà ni. Ọkọ̀ sọ́dá sí kókà ní Mushin Sobodina gbogbo ló ṣà ó ṣe kí ni. Táwọn yẹn bá tó wáyé kí ni. Sáré máa bọ̀ ń sọ̀rọ̀ wọn ti sọ̀rọ̀ Bọ̀dé jígbó yẹn lọ́bọ̀ lówù. Àbí kọ́ lọ bá gbogbo máa gbọ́. Àbí gbogbo wọn wà ń bẹ̀rẹ̀ wọn ayé kí ni. Ọkọ̀ wọn lọ pé pósítà àṣìyèrè ó ṣẹ̀ra mọ́tò kan ni o. Ó lè gbé fún ẹ lọ sáré ṣàfèdè because owó àjọ yẹn gbọ́dọ̀ san ní ọ̀la o.
Ẹ ọmọ ọlọ́pẹ́.
Kùlẹ́lẹ̀.
Ẹ jọ tiẹ̀. Ẹ kí ló wá ló ṣẹlẹ̀ gangan lórí lẹ́wù yẹn tó ń bá mi kú yẹn?
Ọmọ ìyá wà kò yẹ ká máa sùn rárá, yẹ ká máa sùn ni o.
Òótọ́ ni.
Ìyá alágbo ìyá múlíkà bí kìlọ̀ pẹ̀lú ayé bó máa ń náà ẹ̀sọ́ mi mọ̀ kó ṣèyàn tó yẹn o.
Kí ló ló ṣẹlẹ̀?
Bó ṣe pè mí nìyẹn o, ó ní ọmọ ọlọ́pẹ́, ó ní ìtẹ́ pé àwọn mọ́tò dáńfó farágàn tó kàn máa wà tó kàn máa takú lè ní takú lọ́la tẹ́ pé owó dìlíbò ní pé àwọn òun náà máa pariwo ẹ lórí. Kí ló ń ṣe tó máa bọ̀ kó wá wọnú àjọ tó wọ́n ń dà? Ó ní àjọ yẹn dẹ̀ make sense gbọ́dọ̀ lè ṣe fúnfọ̀ fún mi. Òun ní ẹ̀ẹ́n. Ó ní ti máa ń dájọ yẹn igbó kí tó kó ọwọ́ kan sọ́wọ́ méjì ipe mo lè ra mọ́tò bó jẹ́ tòkunbọ̀ kí a máa manage ẹ̀ ipe tó bá jẹ́ tèmi ó máa wúlò fún mi gan.
Lóòótọ́.
Ọlọ́run ẹlẹ́dàá ń bọ̀. Kò yẹlẹ tí mo ṣe bu ọwọ́ méjì nìyẹn o. Kúnlẹ̀ ọwọ́ kan 100,000, ọwọ́ méjì 200,000. Ìwọ náà la ni.
Ọlọ́pẹ́ wa, báwo ló yẹ ṣe ọwọ́ méjì? Wa ó ní
Màmá jára mọ́ṣẹ́ ni. Ṣoré mi ni mò ń jí láago 6 àbọ̀ yẹn. Kò sí yẹn mọ́ o. Kúnlẹ̀ 4:30. Even tó bá possible gan, mo lè jí ní 3:30. Ṣòro àwọn ìyàtọ̀ máa lọ ra ọjà ewédú àtẹ̀fọ́ yẹn láàárọ̀ kùtùkùtù. Ilé ìkéde máa tún ṣiṣẹ́ wọlé ta wà. Ó máa pè. Ṣòro gbogbo à ń ṣe fàájì, àlọ́ ń jẹ pẹpẹ súpù, àlọ́ ń jẹ ẹja, ọmọ máa reduce ẹ o. Àlọ́ máa ṣe fàájì o.
Ò ní gbá wọn Ìyábọ̀ yẹn.
Ìyábọ̀ kẹ̀, èmi ni Adébọ́lá àbí fẹ́ràn mi kan mọ́ àkọ́ṣe wà lọ́wọ́ ìwé ní kókó. Tọ́ba ló wọ̀ lè bá ọ̀ lè láàfù àyọ lọ́wọ́ yìí.
Ó ti já mi tán nìyẹn.
Ó ṣe ṣe ń ṣeré mọ̀.
Ọ̀rọ̀ gidi leléyìí o. Mìíràn náà tiẹ̀ tú jọ látijọ́ tó lé ẹ ti dínkù yìí. Olú ẹ náà ní nǹkan kan. Àbóyá kémi gan kí n ṣọwọ́ mẹ́ta, kémi náà máa jí fọ́ kí n ṣiṣẹ́ pẹ̀lú èèyàn méjì. Èmi kan dàbí oṣù wáyé kí n má parọ́, kí n má jalè, ọwọ́ mẹ́ta ni máa. Ọwọ́ mẹ́ta máa lárúbọ gidi ni.
Ọwọ́ mẹ́ta ó make sense.
Ikú rè mọ̀ ọmọ ọlọ́pẹ́, kí ló dé? Kí lẹ́sẹ̀ mi? Ta ni mo ṣẹ̀?
O ò ṣe anybody tó bá ti ṣàyè tó bá ti mọ̀ ń bá ara ẹ̀.
Ẹ má máa ṣe nǹkan báyìí.
Kí ló hápù? Kí ló ṣẹlẹ̀?
Ẹ̀dẹ̀ ń sọ orú ọ̀rọ̀ báyìí, ọ̀rọ̀ oríire ẹ̀ẹ́dẹ̀ pè mí sí, ṣé mo ṣẹ̀ yín ni? Kí ló dé? Ẹ má máa ṣe nǹkan báyìí, kò dáa.
Wá sórí oríire ó máa ń dúró báyìí, wọ́n máa ń grab ẹ̀ ni. Ìwọ ló máa ń grab oríire náà.
Ìtumọ̀ sóríire máa ń dúró, ṣé ẹ̀yin rò pé bóyá ẹ̀yin nìkan lọ́lọ́run wà lẹ́yìn? Èmi náà Ọlọ́run fẹ́ràn mi náà.
Kí ló ṣe wọ́n yìí? Àjọ ṣé wọ́n máa lè dájọ́ ṣá? Gbàgbé ìṣẹ̀lẹ̀ o.
Wà ọmọ ọlọ́pẹ́, ṣé aníjà ti tẹ́lẹ̀ ni? Mo gbàyàwó ẹ̀ ni. Irú eré wo la jọ ń ṣe tí ẹyẹ ń tu yẹyẹ tẹ́ ń sọ ọ̀rọ̀ oríire báyìí tí ẹ lè pè mí pé kémi náà máa bọ̀ ń bẹ̀? Ṣe bára yín lèmi náà.
Ọmọ kan jẹ́ kí n ọmọ àmàbìnrin ọmọ kan jẹ́ kí n láìkì yẹn. Wọ́n pè wọ́n kọ́kọ́ ní pósítà, ó ti fi gbogbo ọ̀dá lọ́gì yẹn. Ẹyẹ tó fẹ́ tu yẹyẹ yẹn á tu yẹyẹ. Èmi gangan gangan ni mo mọ̀ yálà jọ yẹn, ẹni tó ń bẹ̀ yẹn, èmi lẹ́yẹ fẹ́ tu yẹyẹ. Orí ẹ̀ ń pè ìwọlé wàá dó bẹ́ẹ̀ fẹ́ àbí ẹ ìwọ ọmọ bàbá ìjọ ó ti ṣe báyìí o, ó ti ń gapá o.
Ilé ọmọ ẹ náà ọmọ ẹ náà ni ọmọ pípa Ọmọ ilé mi sílẹ̀ sílẹ̀.
Ó dáa aláì, ẹ má bínú, ẹ jẹ́ kémi gan kí n wọnú ẹ̀, kò bá jẹ́wọ́ kan mo lè máa dá, kémi náà máa dá, má dẹ̀ máa ṣe déédéé.
Àṣẹ bó ṣe ń wo ọmọ iṣẹ́ iṣẹ́ lòun náà, àwọn jára mọ́ṣẹ́ gan, kò yẹ bẹ́ẹ̀.
Ìyàwó lórí tó bá wọn. Bóyá wà ẹ má dà lóhùn bọ̀bọ̀ yìí tó ṣe kùndùn àkótó bí tó yìí olórí burúkú ẹ̀.
Wọ́n á gbé wèrè díẹ̀, àgbẹ̀ òjò àbújá òde ni. Ṣé mi rẹ̀ lálùpẹ̀ láfa ni? Aláì mo rí lálùpẹ̀ láfa.
Ẹ wo aláì eléyìí irọ́ ló pamọ́ mi o. Ráfà tó sọ èyí máa ti òjò ní ọ̀kan pọ̀ tó máa jókòó sí ọ̀dọ̀ wọn tó dẹ̀ máa ń bá mi sọ̀rọ̀ bí ọ̀rẹ́ ni o.
Ok, ọ̀rẹ́ ni àbò fọwọ́kọ́ lọ́rùn. Ṣé ò fọwọ́kọ́ lọ́rùn? Ṣé kò sí?
Kí yọba.
Jókòó ti fún. Nígbà tó o fẹ́ kí ló ń tẹ̀ bàtí fún.
Ó tiẹ̀ dá báyìí. Ibi tó fi ẹ̀sìn ara ẹ̀ sí yìí náà da envelope tó mú ní ọ́fíìsì Amanda. Ta ló ń bá.
Tájú tàǹtàlà ni.
Ó dà pé ọmọ pé ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́rọ̀ o. Ṣùgbọ́n pé kò sí wàhálà tán yanjú tán tí yanjú tán olórí burúkú wọn náà dé nísìn. Onífẹ́ flop onídàkùn ìyá ẹ̀ mọ̀ mọ̀ ìyá ẹ̀ rí ni. Àbí kò fẹ́ dà fún ẹ má ṣòfò ni. Mo rí ẹ fún ara mi tó mẹ́ envelope sí ọ́fíìsì Chairman. Bọ́lájọ́ wà ìgbọ́ta ti ń sọ̀rọ̀. Ṣé bá kọ́lé màá ti ń jọ wà? Wọ́n mọ lọ sọ́fíìsì Chairman.
Yusuf ní sùúrù ṣe àwọn àlàyé ọmọ tó máa ṣẹlẹ̀ tá a bá máa mú olè a máa gba mú báyìí.
Ẹ kò lè ní orí envelope wà lára ẹ̀ bá wà kò sí envelope lọ́wọ́ mi. Kò sí envelope lọ́wọ́ mi.
Sáàṣì ẹ̀ ṣùgbọ́n tó bá
Wọ́n lè ní bàbá ìṣá.
Ó yẹ ẹ bọ́ aṣọ.
Ayé bá pàṣẹ.
Bọ́ aṣọ ẹ bá ilé jọ. Ẹ bọ́ aṣọ ẹ jọ.
Àbúrò ibùdó nìyá.
Bọ́ aṣọ fún ẹ. Bọ́ aṣọ ìjọ. Olè ológun rẹ̀ eléyìí tó bá mi bí àwọn.
Bọ́ṣọ.
Ó yá ó yá jókòó. Filẹ̀ filẹ̀ jókòó. Jókòó jókòó jókòó.
Ó ṣe mí bí kí n wá ní sá.
Ilé ìjọ yẹ ẹ jí ìgbẹ́dẹ́ fún mi jọ. Ètò ìbúkẹ́ ilé ìjọ yẹ ẹ jí ìgbẹ́dẹ́ fún mi jọ. Ètò ìbúkẹ́
Wọ́n mi rẹ́ dáadáa yìí.
Bàbá àgbàlagbà sọ́ọ̀rì bàbá.
Máa ń ṣí à.
Bàbá àgbàlagbà.
Máa ń ṣí à.
Kí ló ṣẹlẹ̀ fẹ́ pa ni?
Ó lè ní Yusuf.
Ìjẹ̀bú treasurer ẹ mú ìṣó lọ́fíìsì.
Ó lè bú ó lè bú dídé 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 dídé.
Jáde dídé ni.
Ó yá wá ní ọjọ́ ìṣọ̀lá àlàyé ìjọ kí wọ́n Mo ní kọ́dà gbà sọ.
Dídé.
Ṣé tí n bá dé báyìí bẹ́ẹ̀, ṣé bẹ́ẹ̀ bá ṣe pààyàn sí gáràjì ni àbí? No, kí ló ṣe gan-an?
Tó àìlè àlàyé mi, tó àìlè bàbá àgbàlagbà.
Bàbá o.
Irúnmọlẹ̀ tó ń dẹ́rù balẹ̀ gangan fúnra rẹ̀. Ọ́fíìsì yín ni mò ń bọ̀. Pé sílẹ̀ kan ọ́fíìsì yín, mo ṣe kan Yusuf nìyẹn tó bẹ̀rẹ̀ sí ń tú ọ́fíìsì yín. Mo ṣe pé Yusuf báyìí, mo ṣe méré nìyẹn. Ó méré báyìí, mo sáré tẹ̀lé. Mo ṣe lè dé sàlẹ̀ tẹ bá wa mi envelope la gbà lọ́wọ́ ẹ̀ sàlẹ̀.
Bẹ́ẹ̀ ni sà, envelope tá a gbà lọ́wọ́ ẹ̀ rè.
Envelope owó union. Yusuf, ìwọ ordinary conductor, ó wọnú ọ́fíìsì union wá jalè. No, ṣó fẹ́ sọ mi dá láìmọ̀ ṣe ni? Kí ló fẹ́ káwọn ọ̀gá máa sọ? Kí ló fẹ́ kí Akeem Arẹ́gbẹ́jọ̀jọ̀ kó máa sọ? Kí ló fẹ́ kí MC máa sọ? Kí ló fẹ́ kí Tajudeen Àgbẹ̀dẹ máa sọ wípé mo ń gba olè láàyè kó máa ṣe conductor ní garage? Definitely ẹrù àwọn èrò kò save nìyẹn. Ìwọ wá ń wọnú ọ́fíìsì wa wá ń jalè. In fact, tí n bá débẹ̀ yẹ kó ti pa ẹ́ dànù ni. Ní ọjọ́ tí ikú Raymond mú ẹ wá tó ní pé àbúrò òun ni ẹ́, mo tẹnu dáadáa, ó lóò kì í ṣọmọ bẹ́ẹ̀, ó kì í fẹ́ wọ́, ó kì í jalè, akínkanjú ni ẹ́. No, ṣé nǹkan tí wọ́n fẹ́ fi sán ní báyìí? Àṣọ lè ọ̀lẹ àtọ̀lé ni ẹ́. Túmọ̀ pé ìwọ gangan ló yẹ kó máa pè ní èpò láàrin àlìkámà. Ìwọ lè pò láàrin àwọn àlìkámà bíbá yìí náà. Wọ́n ló jẹ́ kó máa sọ̀rọ̀ sáwọn union wípé olè ọ̀lẹ ni wá, whereas graduate wà láàrin wa, intellectuals wà láàrin wa, àwọn tó ní ọgbọ́n ìmọ̀ òye wà láàrin wa. Ìwọ wá wá ordinary conductor wá ń jalè nínú ọ́fíìsì. We have graduates among us. National Union of Road Transport Workers ó wà full of literate people, not illiterate. Oh, fine, listen and listen good. Níwọ̀n ìgbà tí Ọlọ́run ti fi ìwọ èpò láàrin àlìkámà hàn báyìí, ọjọ́ kíjọ tí eégún ẹ̀ bá tún ṣẹ́yọ ní gáràjì yìí, màá ní kí wọ́n lù ẹ̀ lálùbọ́lẹ̀ ni. Igbá ẹ̀ ló kéré ni, agbọ̀n ẹ̀ ló kéré ni. Mo fẹ́ kó mu báyìí sí kó kúrò ní sàkání. Níjọ́ tó máa tún rí ẹ, wọ́n á lù ẹ́.
Ṣàmà ṣàmà, mi lè parọ́ fún yín, èmi kọ́ ni mo wọ bí ọkọ̀ bá mi gbá ìjọba ẹ̀sìn náà mi pé mi.
Gbé gbogbo ẹnu ọṣẹ.
Sọ́ọ̀gbà bóyá màá ń ẹ mọ́ gírí bẹ́ẹ̀ yẹn.
My chairman, olórí burúkú ni bàbá yóò kàn dín náà ni mo rí fún ara mi ni.
Wo màá ń ẹ mọ́ bẹ́ẹ̀ yẹn jáde rẹ̀ màá ṣì à.
Ìwọ kọ́ ló mú. Ọwọ́ ẹ̀kọ́ náà ti gbà.
Wọ́n fẹ́ bá ọba lọ.
Ọwọ́ ẹ̀ náà ti gbà. Dàgbàsókè.
Ṣàmà ẹ jẹ́.
Ọ̀nà ìjọ tó lọ kò síbi tí mo fẹ́ lọ ẹjọ́ ṣá.
Wọ́n ní kó dàgbà àbúrò yẹn. Màá ṣì à.
Ẹ má nà o.
So nǹkan tó sọ fún mi bẹ́ẹ̀ lẹ́ẹ̀ lórí. Ìwọ Yusuf.
Ó ga ọ, bọ́dà Yusuf, ẹ fọkọ̀ Ọlọ́run, ẹ fọkọ̀, mo dẹ̀ respect yín gan. So mi gbọ́dọ̀ fi pọ́ọ̀sì mi lẹ́ẹ̀ báyẹn palẹ̀ mọ́ àní rí mọ́.
Ẹ ya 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 ya, má sọ yẹn rárá, kò lè jí pọ́ọ̀sì, ó ti yí ẹ. Ẹ bóyá wà ẹ mọ́ mọ́ dáadáa, but ìwọ náà ń fọ́nbù o.
Ó ga ọ, lẹ́wọ́ ajalè náà wá náà yín báyìí, yín fine boy, ó bọ́ yín bá gbogbo fine boy yín jẹ́.
Ya ya ya, filẹ̀ o, filẹ̀ o, filẹ̀ o, wá irú àwọn olówó wù yẹn náà, àmì ò láìkì irú ẹ o. Ó jáde pé jámọ̀ kémi jẹ ní gáréjì o, òun ló pè ń pé ọmọ tó ọmọ ẹ wọ́n ti nà wọn, kí ló ṣe? Wọn ló jalè, ó gbọ́ ló ń jalè, ìwọ ló ń jalè. Èmi ò láìkì olè o. Ọ̀lọ́ o ṣe tó dùn mí o, mi ò lè parọ́ fún ẹ, èmi ò láìkì olè o, mi ò láìkì olè o, mi sọ fún ẹ o.
Kúrò mọ̀ wọn ló lè gbà mí gbọ́, ibi máa jalè. Ó ti yẹ tó ti gbà mí sílé, mo jí pin ẹ̀rí dépò pé máa mú owó ẹ̀. Wọn náà wọn bá wọn yẹn, ó bẹ́ẹ̀ràn wọn jẹ kó, àbí ó bẹ̀rẹ̀ sí ná mi, ná mi gan o. Wọ́n ní pé èmi mi kówó union, mi máa ń jalè.
Ọjọ́ kan náà ló bẹ̀rẹ̀, bóyá ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ náà ni.
Olórí burúkú làwọn wèrè náà lọ́kọ̀ nà ọmọ lọ́mọ fún mi. Irú bọ̀bọ̀ Gani yẹn náà, bọ̀bọ̀ Gani yẹn tó kó lọ́dọ̀ àwọn oní fíìmù tó máa ń ya fíìmù tíátà òṣì tó ń yà ẹ, tó máa ń yà fún wọn. Wọn ló ná wa lé pọ́ǹchì ṣe, ó ń gbà ẹ, ó ń gbà ẹ, irú yẹn sí ẹ.
Ọbẹ̀ ẹ àfi bíi pé mo ṣẹ́jú ìyá lọ́wọ́ ẹ̀, ọkọ̀ fún mi fàkún ìgbẹ́gbọ́n mi. Ó lé tàyọ̀ kíní kan lápò bí kò ló wà, bẹ́ẹ̀ sì fọwọ́ mi lórí, ó fọwọ́ mi lórí. Àwọn yẹn náà wá sọpọ̀tì ẹ̀ pé ìwà tẹ́mi wò dá wà nà mí, bàbá yẹn ó kúrú báyìí, nà mí gan o.
Ọ̀pá olórí burúkú kí ní táwọn oní tíátà máa ń lò yẹn, búùmù àbí kí ló máa ń pè é? Ó kò bọ̀ ẹ̀, ìyá ẹ̀ máa kún tí bá ti mú ìyá ẹ̀, ó lọ nà ẹ̀, ìyá ẹ̀ máa kún tí bá ti mú, gbà bẹ́ẹ̀. Oṣù ọ̀pọ̀ jalè.
Rímọ̀ èmi tí máa jalè kan tí máa wọ́n kí n gbálẹ̀ ayé mi, tí máa jalè, máa jalè.
Ó jẹ́ lè gbá bí òróró, lè gbá bí epo dídí.
Ìwọ ẹ torí pé mi rí yàn pé ìwọ náà mi wọn bí tó lọ. Mo pé
Ọmọ ńlá olówó lójú gbogbo kó bá bọ̀, ó ní pé òun ní pẹ́ débẹ̀ ìyá yìí pọ̀. Mo padà sí mi lápọ̀ ní kémi dúró síbẹ̀ òkè má kó bẹ́ẹ̀ ọdẹ náà mi lọ. Mo gbé bá máa dó sínú ìyá. Ọlọ́ta wa bí yẹn ló ṣe kan tó dùn mí jù o. Kó sáré wá bẹ́ẹ̀ olóhùn wà pẹ̀lú ẹja, òun lè fẹ́ já sílẹ̀. Ọmọ kò séyọ̀ ọmọ o, kò séyọ̀ ọmọ.
Wà gbogbo àwọn tó sọ yẹn náà kó tó dé ìyá ti bà ẹ́, o bá ti pè é tó wà tòsí ẹ̀, mo tí gòbe òun náà ó máa sáré wọlé, ó kó àwọn tiẹ̀ wọlé, ó ti yẹ, o bá ti sọ fún mi.
Ayé bàbá jẹ́ ni o, kúrò ayé bàbá jẹ́ ni. Kò ṣe fún mi náà bẹ̀ láti jọ yọ̀tọ̀ mọ́ pé yọ̀tọ̀ ṣú ọ ni, kò ṣe fún mi náà bẹ̀, ayé bàbá jẹ́ ni o.
Ẹ wọ́n fi gbogbo bẹ́ẹ̀ lẹ̀, ó ṣáà ti jẹ́ kóun náà wọlé kó màsáàjì gbogbo ara ẹ̀, gbogbo ẹ̀kẹ́ ẹ̀yẹ tó wú yẹn kó màsáàjì ẹ̀. Máa wọ orí ìyá ẹ̀ sáwà lọ sùn sínú.
Ẹ wá ẹ wo, ó ṣẹ́jọ́ tẹ̀yìn o, ẹ má kì mí, ẹ má kì mí rárá, èyí fi lọ́kùnrin lọ.
Ẹ ṣáà dìde, ẹ ṣáà dìde.
Ẹ fi nílẹ̀, mo ní kí ẹ má kì mí.
Ẹ jẹ́ dìde ká bá yín tọ́jú gbogbo ilẹ̀
Wọ́n lọ tọ́jú ẹ, lọ tọ́jú ẹ, kó màsáàjì gbogbo ara ẹ̀, kó màsáàjì ẹ̀.
Mo lè rìn, ẹ má fà mí.
Yóò màsáàjì gbogbo ẹ̀kẹ́ tó wú yìí sí, kí ló fẹ́ fi ṣe? Yóò màsáàjì ọ̀gbẹ́ni gbé dìde.
Ẹ má ṣubú o, ẹ tún ṣagídí.
Àwọn yẹn wá nù èmi. Ọlọ́run ìjọ wo àánú fẹ́ pè wá, wọ́n tí wọ́n lè ṣe bẹ́ẹ̀, wọ́n máa nà ọ́ sí lè ṣe mí, ọpọlọ lè mímí. Láti pé mo rí fóònù ni, ọdún àwọn tó wá pọ̀ wọn lálẹ́ jìbò lóhùn, wọ́n máa wá fẹ́ wọn dágbó bẹ̀rù.
Ẹjọ́ tẹ̀lé báyìí, ẹ̀kẹ́ yín máa wú sí ni.
Mi dá wúlẹ̀ wọn.
Wàá pọmọlá kó tó pọmọlá kọmọlá tó dé gan, wọ́n ti nà ẹ́ pa.
Tí màá sọ fún wọn ọlọ́kùnrin mi lákò máa dábẹ̀rù.
Nìṣó dá lọ jàre. Àrà bẹ́ẹ̀ o, àwòlẹ̀ o. Ọlọ́run tó bá yẹ pé táwọn àgọ́ nífẹ̀ẹ́ mi, ó ti pè mí pé wọ́n fẹ́ nù ẹ̀kọ́ fẹ́ tún ẹ̀ táwọn ní kó má ṣe bẹ́ẹ̀ o.
Ọ̀pọ̀ àwọn ọmọ àfúnṣáyà.
Àkọ́ tí mo sọ fún ẹ kọ́kọ́.
Good afternoon, madam.
Good afternoon. What do you want?
What I get am for?
We get Coke, Pepsi, Mirinda, everything you just mention. What do you want?
Okay, give me Pepsi.
Pepsi, okay.
Awa, how you dey?
Ah, ṣé wàá pa?
Yàrá jẹ.
Ah, sir, mo ń bọ̀ ẹjọ́. Ah, I no get am for change.
Why now?
I no get change. I just open shop now, I no get change at all. I just open. Ẹ gbà mí kẹ́ ẹ lẹ́nu sí wọ́n ṣe é gbówó gbà. Mi ò tiẹ̀ wá mọ̀ rí gan. Ah, ẹ gbà mí.
Ìwọ lọ tún èmi bẹ̀rẹ̀ tí ó ti yẹ ìgbàgbé jẹ́ èmi tẹ́lẹ̀tẹ́lẹ̀ lọ́dọ̀ ni mo tún èmi wọ́n á tún lásán gbàgbà.
Gbàgbé dúró mọ̀ wọ́n ti máa dúró tó bá tó sẹ́yìn àlàyé lásán. Wọ́n máa kí ni ìgbà.
Ọ̀gbẹ́ni pàṣẹ pọ́ ilé ni o, tí ó ti yẹ pàṣẹ bẹ̀rẹ̀ wà yẹn wà láwùlà ló gbójú lé.
Àwa àwa àwa, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ayé làkọ̀ táwọn ẹ̀rí ni yá ẹ̀ sàmọ̀ yá ẹ̀rí ni. Àwa ẹ kí ló ṣẹlẹ̀? Kí ló hápù? Ikú èmọ̀ lọ́wọ́ wájú ẹ̀, kí ló hápù?
Ah, how did I not recognize her for my face? I collect her for my money. I want to collect my money for life.
Ah, olórí burúkú, àbókí nìyá ẹ̀ ọ̀là àwọn èèyàn wà yìí lásán, àbókí nìyá ẹ̀. Ẹ sébù àrí yóò gbàgbé wa, àwọn bọ̀ àti dé o. Kí ló ṣẹlẹ̀?
Wá wá, ikú rẹ̀ mọ̀ ṣàkíyèsí pé mo ti ń gárò ìwọ àti arábí jẹ́ kó mọ̀ pé tẹ́gùn bá kọ pélé kò sẹ́ni tó lè sọ o, àfi kí ni àfẹ́ tó bá wà nù ìgbàlẹ̀ nígbà tí kú ṣe kí ni tó kó ẹ̀kú wọ̀ kò lẹ́ni ṣe kí ni kò ní sọ. Ṣé aláyè yìí torí pé ó lọ wọ kámọ̀ sọ́run ẹ máa dẹ́rù bá wọn kúrè mọ́ ni jẹ́ kó mọ̀ pé.
Etí àbọ̀ ẹsẹ̀ mẹ́kà jí bẹ̀ wọ̀ wá.
Yẹ fẹ́ mi lọ, ẹ fẹ́ mi lọ.
Yẹ kúrò bẹ̀ mọ̀ náà. Yẹ yẹ bẹ̀ mọ̀ náà ikú rẹ̀. Ọ̀yọ́ gbọ́dọ̀ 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 wọ́n tù.
Ọ̀gá ló bí.
Wọ́n tù. Àlẹ́ gbọ́dọ̀. Lọ́sọ̀ mi kí bẹ̀ mọ̀ ni. Ọmọ ó tẹ̀lé I dey craze.
Ikú rẹ̀ mọ̀ kọ́ mọ́. Ọ̀gá sọ́ọ̀rì.
I dey craze for you.
No dey mi gbowó lọ́wọ́ yín.
Stand up, stand up, stand up.
Ìyá lè
Stand up, stand up, stand up. Stand up, front up, back. Stand up. Oya, front up, front up. One, two, Oya, Front, front, back.
Ikú rẹ̀ mọ̀ bá ṣe fún mi. Ayé mi o.
Front, front.
Ayé mi.
Yeah. Front.
Bàbá.
Ẹ má bínú sí mi.
Èmi bàjẹ́ jáde. Ah, bàbá, mo tún álè fún Jésù.
Bọ́dà Kúnlé Rahman, wọn kì í tú àlè fún Jésù. Jésù Kristi olùgbàlà wa, a máa ń yìn lógo ni.
Mo ní kí n fi dúpẹ́ lọ́wọ́ bàbá náà ní síbọ̀ a lè ṣe sọ́ọ̀rì fún Jésù.
Ẹ wo kí lẹ bá wa gbogbo.
Bàbá, ṣe rí arákùnrin tẹ́wọ̀ lẹ́gbẹ̀ẹ́ mi, Yusuf lórúkọ ẹ̀. Pàdí mi ni kò yé yín, bọ̀ ó ní problem, ó lógun, ogun ẹ̀ ó ju ti Biafra lọ, ẹ gbàgbé o. Ọlọ́run bá ń gbọ́, mo wá ní pé kí n mú dọ́dọ̀ yín kẹ́ ẹ̀ tí ẹ bá mi wo nǹkan tẹ́ lè bá mi ṣe fún un, kò yé yín.
Ẹ wo, ẹ jẹ́ ká fi gbogbo ogun ká fi síwájú Ọlọ́run. Òun ló dá wa, òun ló mọ̀ wá, òun ló máa sọ̀nà àbáyọ sí gbogbo ogun tá a gbé wá. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ṣe mọ̀, lórí òkè orí ọ̀fẹ́ parish yìí lókè àfà, kò sí irú ìṣòro kan tẹ́ ẹ lè gbé wọnú ìjọ yìí tí Ọlọ́run ò lè gbọ́. Ẹ tún wá ní luck.
A wà nínú 7 days prayer and fasting. Àsìkò yẹn lẹ́yìn náà wọlé wá, so ẹ̀yin náà láǹfààní. Mò ń bọ̀, ẹ̀jọ́.
Òun náà ti sọ yẹn o.
Ọ̀rẹ́ wa, ibo ní pásítọ̀ yìí ó lágbára ni, kí ló tán wá ń sá lọ fún wa, sá lọ fún wa bẹ́ẹ̀?
Ah, bàbá lọ túra mú ni, kí ló ṣe é tó fara balẹ̀?
Wọ́n dẹ̀ yẹra fún wa bẹ́ẹ̀.
Lọ́dà Yusuf, ẹ gbà, ẹ wólẹ̀ níwájú Jésù Kristi.
Wọ́n ní kó wọlé fàdúrà.
Ẹ̀yin náà máa ní láti díjú. Jehovah.
Mímọ́.
Jésù Kristi.
Mímọ́.
Michael mímọ́.
Mímọ́.
Olúwa Ọlọ́run ọ̀ṣọ́fà. Olúwa Ọlọ́run orí òkè orí ọ̀fẹ́, gbàdúrà fún ọmọ rẹ.
Àmín.
Olúwa yà yín sí mímọ́.
Àmín. Jésù.
Dáríjì wọ́n.
Àmín Jésù.
Bàbá, gbogbo ogun tí ó tẹ̀lé ìránṣẹ́ yìí wọ orí òkè yìí, Olúwa pè wọ́n bọlẹ̀.
Àmín.
Gbọ́ aláṣẹ ọ̀run, Jésù Kristi Olúwa.
Àmín.
Àmín.
Méje.
Hallelujah. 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 Hallelujah.
Ẹ dìde kẹ́ jókòó. Brother Yusuf, bí mo ṣe ń gbàdúrà fún yín, á mú mi rí yín bí ẹ ti ń wọnú orí òkè yìí bọ̀ pẹ̀lú ẹrù wúwo lórí. Ẹ̀mí Ọlọ́run alààyè ó lóun bí ẹrù ọ̀hún wó lórí yín. Ẹ gbọ́ ohun tí ìwé mímọ́ sọ ni. Ìwé mímọ́ ní ẹ wá sí ọ̀dọ̀ mi, gbogbo ẹ̀yin tí ń ṣiṣẹ́ tí a di ẹrù wúwo lé lórí. Ó ní èmi ò fi ìsinmi fún ọkàn yín. Ó ní nítorí pé àjàgà mi rọrùn, ẹrù mi sì fúyẹ́.
Lóòótọ́ ni mo sọ bẹ́ẹ̀ fún lẹ́ẹ̀kan.
Bọ̀dá, ẹ kíra yín kú oríire. Á pa ní àsìkò tí ẹ wá sí orí òkè orí ọ̀fẹ́ yìí. Àmọ́ ẹ̀mí mímọ́ ní ẹ ó ní ìgbélé ọjọ́ 3. Kí ẹ tó wá fún ìgbélé yẹn, à kọ́kọ́ gbé yín sí iwájú Ọlọ́run pẹ̀lú ìmọ́lẹ̀ méje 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 àti àwọn tùràrí oríṣiríṣi. À kọ́kọ́ gbé yín síwájú Ọlọ́run bí kẹ́ ẹ tó lọ. Ẹ wá ní àwẹ̀ ọjọ́ 3 pẹ̀lú ìgbélé ọjọ́ 3 tí ẹ máa fi bá Ọlọ́run sọ̀rọ̀.
Ẹ alàgbà, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ sọ yìí, ó ní àwẹ̀ méje yẹ ẹ yọ èmi lẹ̀ o, ó ti yẹ onígbélé mẹ́ta yẹ ẹ yọ mí lẹ̀ o, torí mo wà mi lè fi iṣẹ́ mi lẹ̀ pẹ̀lú torí bọ̀bọ̀ yìí, ó ti yẹ yín sìn ẹ jọ. Èmi ò lè ráyè àwẹ̀ yẹn, mi tiẹ̀ lè bá gbà. Ọgbẹ́ni gbàgbé omi lè bẹ́ẹ̀ gbàwẹ̀ o. Èmi kọ́ mo ní gbogbo problem tó wà pẹ̀lú ẹ̀, mo kàn ní kí n ṣàánú ẹ̀ ni o. Alàgbà mi lè ó ti yé yín.
Bọ́ọ̀dà Kúnlé, tí ẹ̀yin náà bá ba nípìn nínú àwẹ̀ àti àdúrà ọjọ́ 3 yẹn, ó máa ṣe àǹfààní fẹ́yin náà.
Alàgbà, ẹ fi bẹ́ẹ̀ lẹ̀ o. Last week mọ́tò mi ní problem, mo gbọ́dọ̀ ṣiṣẹ́ kún, mo gbọ́dọ̀ ṣiṣẹ́ pọ̀ mọ́ra wọn, kò yé yín.
Ṣé ẹ̀yin náà gbọ́rọ̀ yín dáadáa? Ẹ ní mọ́tò yín ní problem. Ṣé ẹ mọ̀ pé bí mọ́tò yín ṣe ní problem yẹn, ẹ̀yin gangan ti ní problem, àbí nǹkan tó mú àtijọ́ àti mú wọlé fún yín kọ́ yẹn? Ẹ wá yè kí ẹ wá bá wọn darapọ̀ nínú àwẹ̀ àtàdúrà yẹn, kí Ọlọ́run ṣe iṣẹ́ ìyanu nínú ayé ẹ̀yin náà.
Ẹ̀yin náà Olúwa wà pẹ̀lú yín.
Ẹ wúlẹ̀ kí n gbàdúrà fún yín.
Kémi náà wọlé.
Wúlẹ̀. Olúwa gbàdúrà fún àwọn ọmọ rẹ. Àwọn ẹ̀mí tí kì í mú kí èèyàn máa fi ọkàn bá Ọlọ́run lò, Olúwa yọ kúrò lọ́kàn wọn.
Àmín Jésù.
Àǹtí mi.
Ó ń dá ẹ lóhùn.
Àǹtí mi, ṣe mọ̀ pé ẹ tóbi lọ́wọ́ mi gan.
Bẹ́ẹ̀ni.
Mo dẹ̀ máa ń sábà yín kí n má bàa ṣẹ̀yìn. Ẹ̀ dẹ̀ lè gbà pọ̀n tí lọ́wọ́ mi.
Bó ṣe jẹ́ nìyẹn.
Ṣùgbọ́n ṣe rí tó wà nílẹ̀ yìí, ẹ máa foríjì mi ni o. Tẹ bá sọ lọ sọ́tún, tẹ sọ lọ sósì, tá a bá ju àdá sókè nígbà ọ̀nà ọgbà, ibi pẹlẹbẹ ló máa fi lélẹ̀ o. Lélẹ̀ eléyìí, kí ló fẹ́ tí mi ò fún? Òun ló jókòó yìí, kí ló fẹ́ tí mi ò fún? Ìwọ Yusuf, ìwọ ń jalè. Kí ni mi ò fi tẹ́ ẹ lọ́rùn tán? Kí ló béèrè tí mi ò fún ẹ?
Kí ló lóo fẹ́ tí mi ò náwó sí fún ẹ tó tún máa ju tó béèrè lọ́ọ̀ mi lọ? Kí ló lè sọ ẹ sí irú nǹkan bẹ́ẹ̀? Ìwọ kò sí nǹkan kan tó béèrè lọ́ọ̀ mi tí mi ò fún ẹbí. Kí ló sùn sí pé ó ń lọ jalè, ó ń lọ jí mi lówó? Ah, ìwọ ah,
Sweetheart.
Má súra mi kankan, mi ì fẹ́ gbọ́ sweetheart kankan lẹ́nu ẹ̀ àtọ̀.
Sweetheart, ẹ jẹ́ ká ṣe sùúrù. Ẹ ṣe sùúrù lórí ọ̀rọ̀ yìí, ẹ jẹ́ ká ṣe sùúrù. Bó ṣe ń bẹ̀ yín yìí, mo fi Ọlọ́run bá bẹ̀ yín pé kẹ́yìn náà jọ kẹ́ gbọ́ sí wọn lẹ́nu. Ẹ jọ kẹ́ gbọ́ sí wọn lẹ́nu, kẹ́ bá mi dáríjì. Ẹ bá mi dáríjì. Ṣẹ́ni lákọ̀ọ́kọ́ náà, èmi lọ lọ́pẹ́.
Bẹ́ẹ̀ni.
Èmi gangan lọ lọ́pẹ́. Ìdí ọpẹ́ mi dẹ̀ ni wípé Ọlọ́run ló sọ wípé àwọn ni wọ́n bá nídìí ibi tó ti lọ gbé briefcase, torí wípé ká ní kí n ṣàwọn náà rí ni àbá má rojú tu ọ̀rọ̀. Ẹ rí pé mi lọ lọ́pẹ́, wọ́n máa tún lèmi ni mo gbé, wọ́n á lèmi ni mo jáde yẹn. Èso ẹ bá mi kọ́kọ́ dúpẹ́ lọ́nà kìíní náà. Lọ́nà kejì, wọ́n ní ọmọ ẹni ò lè burúburú ká fífẹ́ pupa jẹ́. Ńbo lè wá fẹ́ lè sí i? Ibo lè fẹ́ lè sí i? Tó bá dé pé ta ló ti ṣe wéré, wọ́n máa sọ táyà sí lọ́rùn ni, àbí mo kọ́ máa wọ́n máa sọ táyà sí lọ́rùn ni, wọ́n máa fún lọ́rùn pọ̀ bẹ́ẹ̀, wọ́n máa ṣiṣẹ́, wọ́n máa ṣáná sí, tó máa jóná títì.
Ọmọ tó bá jalè, tó bá gbé bó ṣe máa kú ni ẹ̀kọ́ pa.
Ọlọ́run má jẹ́ ká wá rí. Ìsọlẹ́nu nìyẹn, ìsọlẹ́nu olóòmọ ẹ̀ka ìsọ wa lẹ́nu o, ìsọlẹ́nu la tún wá bẹ́ẹ̀ yẹn o. Ẹ jẹ́ ká ṣáà ṣe sùúrù. Ọlọ́run má yẹ kó sọ wá lórúkọ burúkú, ọ̀ ní sọ yín lórúkọ burúkú. Mo fọlọ́ọ̀ bá bẹ̀yìn, ẹ jọ, tó bá tiẹ̀ wà lákàtà yẹn, tún lè máa fojú ẹ máa mójútó ju pé tó bá tún lọ síta, máa lọ sọ táyà sí lọ́rùn lọ. Mo fọlọ́ọ̀ bá bẹ̀yìn, ẹ jọ, ẹ jọ, ẹ fọwọ́ wọnú kẹ́ fi ìdènú, ẹ bá mi dáríjì. Ṣùgbọ́n o, èmi ò wá mọ̀ bóyá àwa gan-an ṣèfù báyìí, torí ìtọ́dẹ̀ tí kò má lọ gbà wá náà lójijì. Ẹ máa ṣá ẹ ṣá.
Màmá, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀ wọ́n, ẹ jọ̀ọ́ màmá, torí Ọlọ́run, ẹ bá mi bẹ̀ wọ́n.
Mo bá gbọ́rọ̀ lẹ́nu ẹ̀, tí mo bá gbọ́rọ̀ lẹ́nu ẹ̀, máa la nǹkan mọ́ ẹ lórí, orí yẹn afọ́dànù. Ajá mi jẹ wọn, ẹ bá mi jẹ wọn lẹ́nu ẹ̀.
Ọlámilékan, à ń bẹ̀ wọ́n yánrín fọ̀n, wọ́n yánrín fọ̀n. Ọmọdé bá peku á dá jẹ, tó bá pọ̀rọ̀ gidigba á gbé tàwọn òbí ẹ̀ wà. Tìyá ọmọ yìí ni kò wò gbà tó wà láàrin wa, ó dá sí wa. Tìyá ọmọ yìí ni kò wò.
Àǹtí mi, ẹ jẹ́ n sọ fact kan fún yín.
Wọ́n dá ẹ lóhùn.
Tí yọ ọmọ ẹ ní mò ń wò tó fi débi tó dé yìí. Mi ì dẹ̀ ní kẹ́bí kankan má gbà sílé o. Ẹbí tó bá wù ó lè gbà sílé, ṣùgbọ́n ẹbí kẹ́bí tó bá gbà sílé, kírú ẹbí náà mọ̀ yìí pé àjọṣe mi àtòun ó ti tán. Mi ní kẹ́bí má gbà. Ọ̀rọ̀ lẹ́gbọ́n yẹn, alàgbà. Ṣé èèyàn lè ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn kí ni kó máa gbé pẹ̀lú mi, kí n má lè jìnnà síwájú réréréré? Ṣé yẹ kí irú ọmọ bẹ́ẹ̀ ó wà ní sàkáání wa pẹ̀lú gbogbo nǹkan tẹ́yìn náà fojú rí yẹn?
Daddy wa, kò yẹ kí arírú ọmọ yẹn ní àárín èèyàn mọ́. Ṣé ẹ rí gbogbo nǹkan tẹ́ sọ yìí pátápátá, bó ṣe rí gangan nìyẹn. Àmọ́ nǹkan tá à ń sọ pa yìí, ọmọ yìí ò mọ nǹkan kan.
Kò ṣe kí ni?
Kò mọ nǹkan kan pa ẹ̀.
Alàgbà, alàgbà, báwo ni ò ṣe mọ nǹkan kan pa ẹ̀? Ẹ wo, mo rí yín lẹ́yìn Ọlọ́run ni mo ṣe aláwọ̀ yín kẹ́ wọlé o. Ẹ má wàá máa fi dúdú kẹ́ máa fi pe pupa fún mi. Ẹ má ti òwú dúdú bọnú kọ́bọ̀ fún mi, mi ò ní gbà lọ́wọ́ yín. Òun fúnra ẹ̀ mọ̀ yìí pé òun gbogbo wà yẹn. Ṣebí fúnra mi ni mo ka mọ́ngbà tó jalè. Àgbẹ̀gbọ́n tí mò ń sọ òye yín ni. Kó fúnra ẹ bọ́ta kó wá búra pé òun mọ̀mọ́ láti ṣe àbó nǹkan lòun ṣe, kó bọ́ta kó wá sọ. Ẹ má nù mí o, mọ̀mọ́ jẹ́ o.
Ṣe rí gbogbo ìgbà tí a bá ti ń gbọ́ àdúrà yìí pé àkóbá àdábá, Ọlọ́run má jẹ́ àrí, ẹ jẹ́ ká máa ṣe àmì yẹn kó máa rinlẹ̀ gan.
Àmín.
Àkóbá mi kò mọ anything nípa ẹ̀.
Alàgbà.
Ìyá wa, ẹ kú kalẹ̀ mọ́. Ẹ jọ̀ọ́, ẹ má bínú sí mi. Irú ẹ̀ṣẹ̀ wo gan-an ló mọ ilé ìṣẹ̀yìn tí ẹ fi ń fi adúró yà yìí jẹ tí ẹ lè dáríjì?
Ẹ̀ṣẹ̀ wo ló ṣe? Ẹ̀ṣẹ̀ wo ló ṣe tó ta ló ń fìyà jẹ níyà kankan?
Alàgbà, mo fi Ọlọ́run bá bẹ̀ yẹn jọ, irú ọ̀rọ̀ wo lẹ sọ sílẹ̀ yìí náà? Pé ó ṣe mí jàre o, kò sí ṣe kankan tó ṣe mí o, ó ṣe èmi. Ẹ mọ̀ mi rí tẹ́lẹ̀ ni lẹ fi ń ṣàdúrù kan tó tó ìsílẹ̀ pé ó ṣe mí o, kìíní kan kò ṣe mí, ẹjọ́ torí Ọlọ́run o, kò ṣe èmi, ó ṣe mí.
Daddy wa, ìwé mímọ́ tí mo kà tó yé mi, ó fi yé mi wípé aráalé ẹni gan òun lọ̀tá ẹni. Àwọn Yorùbá túbọ̀ wọ́n ní kòkòrò tó ń jẹ ẹ̀fọ́, ìdí ẹ̀fọ́ ló wà. Kí Ẹ kàn bá mi bẹ̀ màmá, nǹkan tó bá wà ní ọ̀rọ̀ yìí gangan kí wọ́n kàn ṣàlàyé fún wa ká lè parí ẹ̀ sí bíbá yìí.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ò ní lé yín nídìí ẹrù yín o, ẹ má lé mi nídìí ẹrù mi.
Ìyá wa yìí, àwọn ló wà ní ọ̀rọ̀ wọn yìí. Gbogbo kátìkàtì tó ń ṣe látijọ́ yìí, gbogbo ìwà burúkú tó ń wù.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ alàgbà, ọ̀ máa ní kọ́ bá yín o.
Báwo ló ṣe jẹun ló wà ń díẹ̀? Kí ló wà ń díẹ̀? Àbí tó fẹ́ máa dánwò fúnra rẹ̀? Òun kẹgbẹ́kẹgbẹ́ ni.
Èmi lèmi wà ń di ọ̀rọ̀ bíi ti báwo. Ẹ wá alàgbà ṣe fẹ́ wá dálé wa rú ni, àwọn ọ̀rọ̀ yín wá ni, ẹ mọ̀ mí ti tẹ́lẹ̀ yìí, ẹ fẹ́ wá dálé wa rú. Kò ní pọ́sibú o, Ọlọ́run máa jẹ́ Ọlọ́run ẹ̀kẹ́ mi rí èmi.
Farabalẹ̀ tí bá jẹ́ wa ń bí ni onílàáká ilẹ̀ ní gbogbo wa wọ́n wọ́n jẹ́ kó máa bọ́rọ̀ wọn bọ̀.
Irú nǹkan tó sọ yìí pọ̀ jù, ó ti pọ̀ jù.
No, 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 jẹ́ kó máa bá bọ̀. Mo ṣú ọ̀pẹ wọn ò ní ṣe tẹ́, jẹ́ kó máa bá wọn bọ̀.
Ẹ jọ̀ọ́ o.
Ẹ jọ̀ọ́ sà, ẹ gbà mí láyè, mo fẹ́ kí ogun ọ̀run kó wá ṣiṣẹ́ ní orí ọ̀rọ̀ yìí níbi tá a wà yìí lẹ́sẹ̀kẹsẹ̀. Tí ìyá wa bá lọ́wọ́ ò ní jẹ́wọ́, àwọn ogun ọ̀run á sọ̀kalẹ̀, wọ́n á sọ tẹnu wọn.
Ogun ọ̀run, ogun ọ̀run báwo, ogun ọ̀run bíi ti báwo, ogun ọ̀run báwo.
Ẹ wo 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 ẹ Fọlákẹ́, dákẹ́ tiẹ̀. Ogun ọ̀run wo ló fẹ́ sọ? Ẹ tiẹ̀ jẹ́ kó ogun ọ̀run sọ̀kalẹ̀ ká tiẹ̀ rí. Jẹ́ kó ogun ọ̀run sọ̀kalẹ̀. Kí ni gbogbo nǹkan tẹ̀ ń bá a sọ yìí? Bàbá aláwọ̀ yín kẹ́ wọlé yẹn ni ẹ kó ogun ọ̀run sọ̀kalẹ̀ káwo nǹkan tẹ̀ ń sọ.
Jí water. Holy Michael, tẹríba, ẹ̀mí òkùnkùn tẹríba, tígi tọpẹ́ lómi tẹríba, níwájú afẹ́fẹ́ ò tẹríba, lórúkọ Jésù. Já Michael, Olúwa Ọlọ́run alààyè, ẹ gbé orí yín sókè ẹ̀yin ẹnu ọ̀nà, ẹ̀mí mímọ́ Olúwa Ọlọ́run alààyè kó wọ inú ilé ìwà. Jí ọ̀tà, Olúwa ẹ sọ̀kalẹ̀, ẹ̀yin ogun ọ̀run ẹ sọ̀kalẹ̀, jí ọ̀tà ẹ sọ̀kalẹ̀, gbogbo nǹkan já Jèhófà Olúwa Ọlọ́run ò sọ̀kalẹ̀, ogun ọ̀run sọ̀kalẹ̀, ogun ọ̀run sọ̀kalẹ̀, ogun ọ̀run ẹ sọ̀kalẹ̀. Já Michael, já Michael,
Ẹ ṣe sùúrù à, ẹ ṣe sùúrù jàre à.
ó yẹ sọ̀kalẹ̀.
Èmi ni.
Wọ́n ní kí ni?
Ẹ́?
Yàyà, ìwọ ní kí ni?
Èmi ni mo wá di ẹ.
Fọlákẹ́. Fọlákẹ́. Ìwọ rèé, ojú ẹ rèé. Ìgbà tí Yusuf wá jí mi, mi ò believe. Mi ò believe pé òun ló ń kó ẹran jẹ. Dúnà, kí ló fẹ́ gé òun kó máa kúrọ́ mọ́ ọmọ mi pé òun ló ń kó ẹran jẹ? Irú ètekéte wo nìyẹn? Òun polè kó wájà tó ń polóko wá mú. Ìwọ ló máa gbowó kó fẹ́ sebẹ̀, ìwọ ló máa sebẹ̀ tán, ìwọ ló máa jẹ́. Wàá kó gbogbo ẹ̀jẹ̀, wàá purọ́ mọ́ ọmọ tèmi, àbí? Ta ló kó jẹ báyìí sí?
Èṣù ni.
Shut up!
Èṣù ni.
No, aha, èṣù ni, àbí? Very good. Sórí mi wá ní àlá èṣù yẹn nulẹ̀ mi. Ìjọ tá a bá rí bí báyìí, òun ni bí ń wọlé. Right? Nǹkan tó ń fẹ́ kó ṣe rèé o. Jẹ gbogbo ẹran ẹ̀ kó jẹ tán. Kó wá bọ́ síbi tá a gbé gàrí sí.